Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no. And I know say na different news na dey land for my table, and as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch the video together with una. Alright, my people, make we go watch the video to see what really dey happen for inside the video, my people.
Ènìyàn tó bá kán tó mọ̀ pé òun dúró tá a máa wò, á máa fi àdàbí sí ọ̀rọ̀ rẹ̀ bí èmi báyìí. Àdàbí tó bá pé àdàbí tó bá ṣe Yorùbá Nation ni mò ń ṣiṣẹ́ fún 100%. Lèèyàn kan lè fẹ́ dìde ogun sí mi tó mú mi. Bọ̀ títorí pé Yorùbá Nation ni mo dúró fún pé kí ìran mi ó bọ́ lóko ẹrú. Béèyàn bá ti dìde ogun sí mi, Ọlọ́run ló máa dì, Ọlọ́run ló dìde ogun sí. Ọlọ́run máa jẹ́ wọlẹ̀ ló máa jẹ́run ni. Bẹ́ẹ̀ ni, nítorí pé mi dìde fún ìgbàlà ọmọ ẹlòmíì, mo fẹ́ kí àwọn ìran mi ó bọ́ lóko ẹrú. Ìyà tí àwọn ìran mi jẹ ti pọ̀ jù. That was why ìpànìyàn lọ́tún, ìpànìyàn lọ́sì. Ẹ wo ìgbà yẹn ní Ògùn waterside, ẹ wo bọ́n ṣe pa àwọn ọmọ yẹn. Wọ́n mú àwọn ọmọ kéékèèké yẹn, wọ́n dẹ̀ mú wọn. Àwọn ọmọ yẹn wọ́n fẹ́ tó bóyá, àwọn ọmọ yẹn fẹ́ tó bóyá 50 or something. Wọ́n dẹ̀ mú àwọn ọmọ yẹn, wọ́n dẹ̀ gé orí wọn. And they begin to cut their head. And they were cutting the head of those children. Hmm? And they were cutting the head of those children in Ogun Waterside. And me, I'm a mother with children. And màá dẹ̀ máa rí pé rúkìní yẹn ń ṣẹlẹ̀ and I will be happy. Màá dẹ̀ tún máa lọ bẹ̀yìn bẹ́bọ jẹ́ ńgbà tí mo ní àwọn ọmọ tèmi. Mo dẹ̀ láwọn ọmọ tèmi o. Màá wá rí pé àwọn ọmọ ọlọ́mọ kan wọ́n wá lọ ń gé wọn lórí. That was what was happening in Yorùbá land now. Killing here, killing there. To the extent ohun tó kọ́kọ́ tó kúkú kọ́kọ́ provoke ọkàn Chief Sunday Adéyẹmọ Ìgbòho ní Chief Aborode. Chief Aborode tí wọ́n pa ní gàngàn yẹn, to one of that was what one of the things that struck Chief Sunday Adéyẹmọ Ìgbòho's heart that no. Ṣé báyìí ni wọ́n ṣe máa lùlù lọ kẹ́ tó mọ̀ wọ́n ní wọ́n pa ọ̀kan náà kó lóyún, kẹ́ tó mọ̀ wọ́n ní wọ́n pa àlájà kan náà. Gbogbo eléyẹn náà ilẹ̀ Yorùbá ni àwọn èèyàn kan, àwọn ògo ló ń kú lọ yẹn. Kẹ́ tó mọ̀ wọ́n máa pa after kí lorúkọ ẹ̀ wọ́n sí after EndSARS ni wọ́n pa Arótilé yẹn. Tolúlọpẹ́ Arótilé ní 2020. After EndSARS ni wọ́n mú Tolúlọpẹ́ Arótilé yẹn, wọ́n mú wọn tún pa á náà. You see, àwọn ògo Yorùbá wá ń lọ, they were not reducing us drastically, they were reducing us. Eh? Wọ́n fi tactics, wọ́n wá fi reduce wa, wọ́n fi reduce wa díẹ̀ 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 díẹ̀. Èmi ní Chief Aborode tó kú yẹn torí pé ẹlẹ́dàá Chief Aborode yẹn strong. Àwọn ọmọ Yorùbá dìde nítorí ọ̀rọ̀ bàbá yẹn. Wọ́n dìde kẹ́ tó mọ̀ nígbà táwọn èèyàn kan máa gbé káàkiri, wọ́n ní kẹ́yìn kan wá debunk ẹ̀ wípé kì í ṣe Fúlàní ló pa Chief Aborode. Àbáwọn ti gbàgbé ni. Excuse me. Ṣé wọ́n ti gbàgbé pàwọn làwọn lọ gbé obìnrin kan wá kó wá debunk pé Fúlàní kan ló pa Chief Aborode ni? Wọ́n gbàgbé o. Ẹ jẹ́ ká rán wọn létí, ìgbàgbé ló ṣe wọ́n. Wàá máa wá ṣe gbogbo orú nǹkan báyẹn náà, wàá sọ pé wò ó dalẹ̀ ọmọ Yorùbá. Ìgbà tí Chief Sunday Adéyẹmọ Ìgbòho ń bẹ ní prison, you went and brought one woman. The woman came and debunked that it is not a Fulani that killed Chief Aborode. Láti kó bá Chief Sunday Adéyẹmọ Ìgbòho, àbí? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má sùn para, ẹ má sùn, ẹ má sùn o. Bí mo ṣe sọ yìí, tó bá ìpín òtítọ́ ni mo sọ, ẹ má bá mi kọ́ síbẹ̀. You brought one woman to debunk that is not Chief Sunday, that is not Fulani that killed Dr. Aborode. And the woman came and you now said that lótìtọ́ àti ẹ̀yìn ní pé Chief Sunday Adéyẹmọ Ìgbòho ó ní wípé ó ní blame, wípé ó ní blame ńbẹ̀ tí wọ́n dẹ̀ ní Fúlàní ló pa Aborode. Ẹjọ́ irú ìwà yẹn, ìwà kíni? Ṣọ́dàlẹ̀ kọ́ nìyẹn? Ọ̀dàlẹ̀ kọ́ nìyẹn, ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ọ̀dàlẹ̀ balẹ̀ kú. Ókè báyìí nìṣẹ́ oníwò ọ̀dàlẹ̀ tó o bá dalẹ̀, èèyàn ń bẹ ní ìkí àwọn tọlọ́pàá táwọn ìjọba Nàìjíríà ń wọ́nà tí wọ́n á fi gbé wá sílé. Ó wá ní ọlọgbẹ́ èèyàn kí wọ́n kó máa debunk pé àwọn Fúlàní kọ́ ló pa èèyàn kan. Ṣé èèyàn burúkú kàkọ́ nìyẹn? Okay, plan work àwọn ọmọ àlè. So as ẹjọ́ bá mi pé ètò yìí, as from today, ṣé ẹ rí àwọn ọmọ àlè Program wọn mọ́ Ọlọ́run. Tẹ́ ẹ bá ti ń gbọ́ program wọn mọ́, wọn fún wọn ní kí lorúkọ ẹ̀, because now you are trying to paint. Ṣé ẹni tó lọ́nà ò bàjẹ́, ṣé wọ́n lè bàjẹ́ ni? And you are talking about Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Chief Sunday Adéyẹmọ Ìgbòho did not call you. Ṣé wọ́n pe èèyàn burúkú, ọ̀dàlẹ̀ burúkú, ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ọ̀dàlẹ̀ balẹ̀ lọ? You say they should call you to discuss what with you? I don't understand. Huh? To call you to discuss what with you, ìgbà tẹ́ fẹ́ pẹ́ni ẹlẹ́ni. Ẹ fẹ́ gẹ́gẹ́ bí ohun tí bàbá kan sọ pé àwọn ìwà táwa Yorùbá máa ń wù ni, á mọ̀ pé ọ̀dàlẹ̀ lélẹ́yìí o, á mọ̀ pé ìkà lélẹ́yìí o. Instead tá a fi tó àṣírí rẹ̀, á máa wá bàbò mọ́lẹ̀. Gbogbo orú àwọn ìwà yẹn ló fi mú kílẹ̀ Yorùbá má ní sinmi, ká má lójú tú. Tá a bá ti mọ̀ pé lẹ́yìn ọ̀dàlẹ̀ ní pé èèyàn burúkú ni, ó yẹ kí ni ó yẹ ká ṣe fún yẹ ká tó àṣírí ẹ̀. Ẹ́ ó yẹ ká tú àṣírí ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésẹ̀ làwọn ọ̀dàlẹ̀ burúkú ti gbé tó Ọlọ́run dẹ̀ ń tú àṣírí wọn. Ẹ wá fẹ́ sọ Sunday fẹ́lẹ̀ ẹ̀ wọ́n tún ní ti Sunday Adéyẹmọ Ìgbòho pọ̀ bí Ọ̀ọ̀ni olóògùn Ọ̀ọ̀ni ọ̀fìn. Ẹ̀yin ará Ifẹ̀, ẹ̀yin ará Ifẹ̀, ẹ̀yin ọmọ àlè ilẹ̀ Ifẹ̀, ọmọ àlè ẹ̀yin, kì í ṣe gbogbo àwọn ọmọ Ifẹ̀ ni o, àmọ́ àwọn ọmọ àlè nílẹ̀ Ifẹ̀, ẹ lọ sọ agbẹjẹmọ́wọ́. Ọlọ́run Elédùmarè ó ti gbé èèyàn dìde, àbí ojú mọ̀ wọ́n kò jẹ́ yín wípé Ọlọ́run gbé èèyàn dìde láti gba àwọn èèyàn ń kò lóko. Ẹ wá bínú. Kí ló dé tà fi ń bínú, ẹ̀yin ọmọ àlè Ilé Ifẹ̀? Ẹ wá ní kí Sunday Adéyẹmọ Ìgbòho sọ̀rọ̀ sí Ọ̀ọ̀ni lónìí yìí, àwọn gbogbo ìwà tí Ọ̀ọ̀ni ń wù, ara àwọn nǹkan tí Ọ̀ọ̀ni ń ṣe sáwọn ọmọ Yorùbá àgbéjáde, àkúkú fi bínú Ọ̀ọ̀ni o, bẹ́ẹ̀ là fi àfi tàkùbùkù bá wọn, àdẹ̀ fi reduce orúkọ wọn. But ṣe rí, what is bad is bad. Let's call a spade a spade. Ẹ́ torí báyìí ní ìṣe fẹ́ kú nítorí kìnìkan kìnìkan àjọ, torí ọlọ́ṣẹ́ kí gbogbo ẹ̀ máa bàjẹ́ lọ báyìí ní ká sì máa wò ó. Ẹjọ́ tó bá gbẹ́rù àwọn tí Sunday Adéyẹmọ Ìgbòho dàbí ẹ̀yin ọ̀dàlẹ̀, àwọn náà dàbí àwọn ọmọ àlè bíi tiyín, àwọn ọmọ ìrankíran, because èèyàn, somebody cannot be a full-blooded Yoruba person and still be ọmọ àlè. A full-blooded Yoruba person will always remember his race, my race, that how will I do for my race, eh? Not to go to the drain. Ṣẹ́yìn rántí gbogbo eléyẹn? Ẹ wá ní nítorí ogun Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́, ẹ jẹ́ ń wí fún yín, ẹ̀hún tẹ ẹ̀ understand, ẹ gbọ́ lónìí, ẹ jẹ́ bá mi pé ètò yìí. Mo fẹ́ kí wọ́n mọ ohun tí wọn ò mọ̀ ni wọ́n fẹ́ mọ̀ lónìí fa. Ṣé ẹ rí Ọlọ́run wà yìí? Ẹ́ ó ní òun á fi òǹpè dààmú ọlọ́gbọ́n. Ẹni tí ò léyìn, tí ò jẹ́ kankan, á dẹ̀ gbé kúrò nínú àtàn, á mú jókòó pẹ̀lú àwọn ọmọ ọba aládé. That is what God has done with Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Àbójúmọ̀tò kò yé yín kí Ọlọ́run ṣé bí wọ́n ní Ifẹ̀ lórírun Yorùbá, kí ló dé tí Ọlọ́run fi gbé Sunday dìde láti lọ jagun bẹ̀? Nítorí pé wọ́n ti ṣe kí ni o, wọ́n ti dé gẹ́gẹ́ ojú Ọlọ́run, wọ́n ti níbi tí ò yẹ kí wọ́n tẹ̀ níwájú Ọlọ́run, wọ́n ti tẹ̀. How can you say because you are orírun you begin to kill your other people? What is the meaning of that? You don't know God hates bloodshed? Ẹ bá mi pé ó dà pé mo ti ń sọ̀rọ̀ jù, àbí ẹ̀yin ọmọ ọ̀fẹ́, má bínú, ẹ má bínú wípé ká má sòótọ́ ọ̀rọ̀, á sòótọ́ ọ̀rọ̀, ẹ má bínú. Ìwà ìkà òde àkópè. Mi ò fi èmi ò fi mi ò fi mi ò fi kórìíra yín fa, but òótọ́ ọ̀rọ̀ lásọ. Ṣé ẹ rí Ọlọ́run yìí, ọ̀kan lánàá, ọ̀kan lónìí ní títí ayérayé, bẹ́ẹ̀ ni ó ti máa jẹ́. Nǹkan tí Ọlọ́run hate, ó hate ìtàjẹ̀ sílẹ̀. Ìmọ̀ bóyá ẹ understand. Ọlọ́run hate ìtàjẹ̀, ó kórìíra ìtàjẹ̀ sílẹ̀. Kí ló dé tí Ọlọ́run máa fi gbẹ́rù Sunday dìde láti lọ kojú Ifẹ̀? Ifẹ̀ yẹn dẹ̀ wá jẹ́ orírun Yorùbá. Ìgbà wọn ní ìgbà tí Odùduwà ń bọ̀, pé Ifẹ̀ ló kọ́kọ́ dé sí. Àbí tí mo sọ kò yé yín? Ifẹ̀ yẹn àti Ọ̀yọ́ kò sí ìyàtọ̀ láàrin wọn. Àwọn ìjọba Nàìjíríà ló separate ẹ̀, kí wọ́n mú gbogbo ẹ̀, wọ́n da gbogbo ẹ̀ rú. Àbí tí mo sọ kò yé yín? Wọ́n mú gbogbo ẹ̀, wọ́n da gbogbo ẹ̀ rú. Okay now, ìgbà tí Ifẹ̀ wá ń pa Mọdákẹ́kẹ́, ẹni kí wọ́n máa pa wọ́n lọ́bi tó bá lè pa wọ́n dé, kí wọ́n máa pa wọ́n, pa wọ́n, pa wọ́n, pa wọ́n, because èmi, as in, I don't think I really understand the hatred. I don't know where the hatred is coming from.
Pélé ìbá fẹ́ dìde, gbogbo ẹ̀yin ọmọ Ifẹ̀, majority àwọn ọmọ Ifẹ̀, ẹ̀ wá rí nǹkan tó dáa nípa Sunday Adéyẹmọ Ìgbòho, àfi hatred nìkan náà lẹ́sà rí torí pé Ọlọ́run gbé dìde. Ṣé ẹ rò pé tí ìbá ṣe pé Ọlọ́run ló gbé dìde, ẹ̀ bá ti má borí ẹ̀? Ṣé bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ifẹ̀ fẹ́ kí Sunday òkú, attack tí wọ́n lọ ṣe nílé rẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ifẹ̀ fẹ́ kí wọ́n pa ọmọ lé ń bẹ̀ bọ̀tọ́ Ọlọ́run jù yín lọ. Ẹ bá mi pé ètò yìí tún lọ síbẹ̀, ẹ bá mi pé kó lọ sí káwọn ọmọ Ifẹ̀ ó rí pé ìbàjẹ́ ènìyàn kò dá iṣẹ́ Ọlọ́run dúró. Ẹni wọ́n sọ̀rọ̀ sí Ọ̀ọ̀ni, báwo ni tí Sunday Adéyẹmọ Ìgbòho ṣe sọ̀rọ̀ sí Ọ̀ọ̀ni? Òkè báyìí nìsín, ẹ mọ wá wò àyíká ẹ bá ń tag wọn o, ẹ bá ń tag wọn, ẹ bá ń tag wọn, ẹ jẹ́ kí wọ́n wá, kí wọ́n wá fetí gbéyàwó ọ̀rọ̀. Ìmọ̀ràn sọ o, but tààtà tí mo mọ̀ sọ náà lọ́lọ́run gbẹnu mi sọ. Yorùbá Nation yìí gan ló tẹ̀ jẹ́ kí n lè máa sọ̀rọ̀ lọ títí báyìí, wọn ò mọ ọ̀rọ̀ sọ, but at least ìdí ẹ̀ díẹ̀ tí mò ń sọ yìí náà ó make sense létí ẹni tó bá understand. Ẹ bá mi tag wọn kó wá fetí gbéyàwó ọ̀rọ̀ pé kí ló dé gan-an? Ó ní who God has blessed, no man can curse. Ẹni tí Ọlọ́run ti bùkún, kò sí anybody tó lè lóhun fẹ́ ṣépè fún kéèpè kó mu ẹni tí ò wùwé pè. Tí Sunday Adéyẹmọ Ìgbòho kò wùwé pè, èpè ò lè mú náà. Ẹ̀yin ará Ifẹ̀, ẹ lọ ṣàgbéjẹ́mọ́ wá, ẹ jẹ́ fọwọ́sowọ́pọ̀ ká gba ilẹ̀ Yorùbá kúrò nínú oko ẹrú. Ẹ mú gbogbo ohun tó dùn yín lọ́kàn, ẹ mú kúrò. Tí Sunday Adéyẹmọ Ìgbòho kọ́ ló lóun fẹ́ kó Yorùbá kúrò lóko ẹrú. Elédùmarè, Elédùn ọmọ àrè, òun ló ti ṣetán láti kó Yorùbá kúrò lóko ẹrú. Ẹ lọ bá Ọlọ́run, bóyá kẹ lọ bọ́ Ọlọ́run jà, torí lè tà ń ṣe yìí, eléyìí ó sọ tiẹ̀, tọ̀hún á sọ tiẹ̀. Ẹ kinní kan ó sọ̀rọ̀ sí bàbá Adébóyè, ó sọ̀rọ̀ sí Ọọ̀ni of Ifẹ̀, ó sọ̀rọ̀ ṣe kí lórúkọ ẹ̀, ó ṣe gbogbo eléyìí. Àwa ni àmọ́ ni kò máa rẹran. Mo ní àmọ́ ni kò máa rẹran, àtọ́ làtọ́, àmọ́ kò máa rẹran níṣẹ́. Ṣé wọ́n ṣe é dání? Ẹwà títẹ̀ tá a ti ń sọ̀rọ̀ Yorùbá Nation, Yorùbá Nation yìí kọ́ lóòótẹ́ tó wá fún wa ní kó tó fún wa ní breakthrough tó fún wa yìí. Àwọn ọba wa wọ̀nyí, àwọn ọba ńláńláńlá yìí, ṣé wọ́n dá sí? Ṣáwọn rí pé nǹkan kan ṣẹlẹ̀? Ó dà pé eré ọwọ́ lẹ̀ ń ṣe. Ẹlẹ́yìn fẹ́ gba Yorùbá Nation, Yorùbá Nation yìí wò lẹ̀ ń gbà? Ibo lẹ̀ ń lọ? Ẹ fẹ́ pònú Nàìjíríà, Nàìjíríà tó pẹ́ pé táwọn ti ń rí mù lájẹ, ibi táwọn gọ́ọ̀mẹ̀ntì ti san salary ńláńláńlá fáwọn. Ẹ wá fẹ́ pòun bẹ́ẹ̀, kò possible. Bẹ́ẹ̀ tá a bá wí tán, tá a bá sọ̀tà ìsọ tán, àwọn èèyàn kan ní ẹ wọ́n ń bú ọba ni o, wọ́n ń ṣe kinní kan o. Ẹ Chief Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ wárọ̀ mi sọ, ẹ wọ́rọ̀ mi sọ, ẹ wá nǹkan mi ṣe ábà. Ẹ̀yin ará Ifẹ̀, ẹ sáfẹ́ máa da gbogbo ẹ̀rú ni ṣá, ẹ fẹ́ máa da gbogbo ẹ̀rú. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ọlọ́run ní ìyà táwọn èèyàn òun jẹ ti tó gẹ́, òun fẹ́ kó àwọn èèyàn òun kò lóko ẹrú. Mo fẹ́ fi nǹkan hàn yín, gbogbo yín láti rí.
Waste ara ẹ̀ ìyàwó wájú
Ilé wò ló bá omi jáde.
Àwọn omi tó jáde bẹ̀rẹ̀ wò lẹ́lẹ̀ káàkiri.
Wọ́n ti fọ́ sí kó sí.
Gbogbo àwọn bíbá yìí, wọ́n ti fọ́n gbogbo àwọn bíbá yìí darí.
Bí darí, wọ́n ti fọ́ Gbogbo bí.
Wọ́n ti kó bẹ́ẹ̀. So gbogbo wájú tẹ̀ ń wò yìí, wọ́n ti fọ́ gbogbo bíbá yìí. So bọ́sàn bí tí wọ́n wà ń sìn, òní machine tó fi ń fọ́ yẹn.
Ẹ wo ilé láyìíká gbogbo bí wọ́n ti ń kó gold, wọ́n ti ń kó gold. Ẹ wo ilé bó ṣe yí gbogbo bẹ̀. Wọ́n dẹ̀.
Ṣé ń gbọ́? Àyíká ibi tí wọ́n ti ń kó gold, ẹ wọlé. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọ́n ti gbálé rẹ̀ lọ́wọ́ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọ́n ti yẹ kí ni o? Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọ́n ti gba ilé ẹ̀ lọ́wọ́ ẹ̀. Tí wọ́n bá ti rí pé wọ́n ti trace pé there is a gold somewhere, wọ́n á ṣe kí ni o? Wọ́n á tún fún wọn ní quick notice. Ó yẹ kó ń bẹ̀ yẹn, àwọn fẹ́ lo bẹ̀ o. Ẹ kó ń bẹ̀, wọ́n fẹ́ lo lẹ̀ o. Ẹ̀yin ọmọ Ifẹ̀, ẹ̀yin tá ń sunkún, ẹ̀yin tá ń sunkún fún Ilé Ifẹ̀, òun ni wọ́n ń bá yín sọ yẹn. Ẹ wá eléyìí tẹ̀ kúnrẹ́, eléyìí fídíò eléyìí tẹ̀ ṣe kìíní, ẹ lè gbọ́ dáadáa.
Bẹ̀rẹ̀ ṣe wọ́n bẹ̀rẹ̀ ṣe bí aago 6, tó bá ti dago 4, 5 ìdájí, wọ́n ti parí. Gold náà kún gbogbo bí pátápátá. Mo gbọ́ ìròyìn ẹ̀ lánìí pé ká wá wo iṣẹ́ burúkú tí wọ́n ti ṣe fún wa nílẹ̀ Yorùbá. Inú Iléṣà lélẹ́yìí o, Iléṣà ní eléyìí.
Ṣé ń gbọ́? Wọ́n inú Iléṣà níbẹ̀ yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ń kọ nọ́mbà mi kalẹ̀ in case anybody bá fẹ́ pè.
Ẹ jẹ́ nǹkan nọ́mbà mi so that ṣé kí la lè ṣe sí ọ̀rọ̀ eléyìí tó ń ṣẹlẹ̀ yẹn? Ṣé kí gbogbo owó máa wò títí títí tí kí lorúkọ ẹ̀ ṣé earthquake ni? Because àwọn kíní yẹn lè kọ́, ó lè kọ́ sí earthquake inú Iléṣà. Òun lẹ rí yẹn. Ṣé kí gbogbo owó máa wò ẹ́ kí earthquake kó wá ṣe kí ni o, kó wá mú gbogbo ilẹ̀ kó gbà á lọ́wọ́ wa? Torí ẹ̀ ń sunkún, ẹ̀ ń sunkún pé Sunday Ìgbòho ó ṣe tọ̀hún o, Sunday Ìgbòho ó bọ́ba, ó bújòyè, Sunday kìnnì kan kìnnì kan. Gbogbo èrò ọkàn yín ni pé kí Sunday ó má dé mọ́. Ẹja lọ má bínú gbáyé kúrò, àbínú gbáyé, ẹja lọ mú kúrò. Nọ́mbà mi ni mo ti kọ síbẹ̀ yẹn. Ẹni tó bá fẹ́ pè wọlé, WhatsApp nìkan. Ẹja lọ mú àbínú gbáyé kúrò. Wọ́n ní Iléṣà, nínú ìgboro Iléṣà, kì í ṣe inú igbó tí àwọn èèyàn illegal mining, wọ́n ní wọ́n máa dé lálẹ́ ní nǹkan bí aago 6 tí wọ́n ti rí pé gbogbo àwọn ènìyàn ti ṣe kíni o, wọ́n ti lọ sínú ilé táwọn èèyàn ti wọlé. Tó bá wọ́n kẹ́ tó mọ̀, aago 5:30 wọ́n tún ti parí, wọ́n kálukú tún ti ṣe kíni o, wọ́n tún ti bá tiwọn lẹ, wọ́n tún ti bá tiwọn lọ. Irú nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ̀dẹ̀ mọ́ pé gbogbo àwọn kinní mining yìí, àwọn èèyàn tí wọ́n bá ń ṣe lọ bẹ́ẹ̀ tó pé kò sí one designated area wípé ibi tá a lè ṣe déédéé tẹ́ wá ń ṣe tó ń wọ àárín ìlú, as time goes on, ó máa cause earthquake tó pé àwọn ilé máa máa wọlẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé kí gbogbo ilẹ̀ Yorùbá tó bẹ̀rẹ̀ sí máa mì tìtìtìtì, everywhere máa mì tìtìtì? Ṣé tá a bá gba Yorùbá nation, ṣé nínú earthquake ní ká máa lọ bára wa ká máa rí? Ọlọ́run ní jẹ́. Gbogbo àwọn kíní ni wọ́n ń sọ tó pé àwọn bàbá Ọ̀ọ̀ni, àwọn ló ń ṣe.
Wọn ò ní kó lọ́sùn òun rí gbogbo ọmọ Yorùbá á ti sun, á ti sun àsùnwọ̀ra sọ́ba àlùyà náà wò mọ̀ sí eléyìí sánà wò mọ̀ sí. Èdùmàrè á gbà wá, á gba Yorùbá nation fún wa. Gbogbo ilé ò lè wáyé nínú Yorùbá nation. Irú eléyìí kò lè wáyé láíláí nínú Yorùbá nation.
So ṣe wá rí pé gbogbo àwọn ọmọ àlè tó ń sunkún káàkiri pé Sunday ń bú ọba, Sunday ṣe kí lorúkọ ẹ̀, kì í ṣe pé Sunday ń bú ọba ló ń ṣe wọn, because tí Sunday ò tẹ̀ bú ọba, Sunday ń bú ọba kọ́ ló ń ṣe wọn. Ọmọ tí ń ṣe wọn, àwọn ajá wọn tó rán wọn síta, wọn ò ní máa rí free gold kó mọ́, free gold. Gbogbo ayé fàmílétè tutọ́ tí wọ́n jẹ nínú Nàìjíríà, wọn ò ní máa rí jẹ mọ́ nínú Yorùbá nation. Òun ló ń ṣe wọ́n báyìí o. Nítorí ẹ̀ lẹ fi rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ rí pé wọ́n ń dìde yẹn tínú wọn ò dùn wípé wọ́n announce pé Yorùbá o àti wọ́n ti recognize wa ní UN o, inú wọn ò dùn. Wọ́n ní wọ́n recognize Yorùbá ní UN, wọ́n inú wọn ò máa dùn. Nítorí ẹ̀ lẹ fi rí pé inú wọn ò dùn, torí pé wọn ò fẹ́ bẹ́ẹ̀. Wọ́n ti mọ̀ pé Ìgbòho Òòṣà aka Jákọ́mọ̀, may God Almighty continue to bless and protect you in Jesus' mighty. Okay, jẹ́ kí wọ́n mọ̀ fi Yorùbá land, jẹ́ kí wọ́n mọ̀. It's not as if Ìgbòho Òòṣà, it's not as if he has any, èyí ṣe pé wọ́n rẹ̀ tiẹ̀ bẹ́ẹ̀ o, but nítorí pé Ìgbòho ó wà lára ẹni tó fẹ́ gba ìjẹ lẹ́nu wọn, ìjẹ tiwọn, wọ́n ti rò pé àwọn nìkan ló yẹ káwọn máa jẹ. Táwọn bá ti jẹ kó ọmọ ẹlòmíì máa lọ kú. Àwọn nìkan ni kó máa jẹ, káwọn nìkan máa gbádùn, another person kó wà nínú ìyà. Irú life táwọn fẹ́ nìyẹn. So that is why gbogbo wọn kàn wá dojú kan Ìgbòho. Ìwà ní wọn ò gbà wọ́n láàyè kí wọ́n ṣe kí lórúkọ ẹ̀, wọn ò gbà wọ́n láàyè. Ta ló sọ pé kó má sọ Yorùbá nation? Ta ló di ọlọ́wọ́ kó má sọ̀rọ̀ Yorùbá nation? Tí ẹ bá ṣe pé oní tiẹ̀ lọ́wọ́, tí ẹ bá ṣe kún oní tiẹ̀ lọ́wọ́, ìkà ẹ̀dẹ́ ènìyàn àtijọ́ ilẹ̀ ti fẹ́ mú mọ́tò Yorùbá nation lẹ fẹ́ dojú ẹ̀ délẹ̀. Ẹ́ àsìkò ọ̀rọ̀ jámbélé bẹ́ẹ̀ ṣe rìkì tá a mú gẹ́gẹ́ tí gbogbo yín rìkì mọ́rọ̀ jámbélé nì, tẹ́ rìkì mọ́rọ̀ jámbélé yìí, tí a máa fi kí gbogbo ọ̀rọ̀ jámbélé yìí, ó fẹ́ da gbogbo Yorùbá nation struggle, ó fẹ́ dàrú díẹ̀ lókun, díẹ̀ lókun. Gbogbo ìgbà tá à ń ṣe gbogbo kinní yìí, inú ti yín dùn. Ìdó ẹ̀ mọ̀ pé ẹ̀yin kọ́ sí ọgbẹ́ ọkàn fáwọn ọmọ Yorùbá ni, because ọmọ Yorùbá need this freedom, wọ́n need the freedom yìí gan. Gbogbo ìgbà tí àwọn sọ ọ̀rọ̀ jámbélé yẹn tí gbogbo èèyàn ní ẹja dẹnu ń bẹ, ẹ mẹ́nu kúrò ń bẹ, ẹ̀ta kan wá rí kì í mọ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹ ń sọ̀rọ̀ ẹgbẹ́ ẹni jámbélé o, bóyá wọ́n ní ó ń ṣe bóyá kidnapping, kò sí ọ̀rọ̀ tí wọ́n gbé wá sí tí wọ́n gbé wá sórí ọ̀rọ̀ jámbélé yẹn báyìí. Bọ̀bọ̀ jámbélé yìí dẹ̀ ni ó dẹ̀ wá jẹ́ ọ̀rẹ́ fún Chief Sunday Adéyẹmọ Ìgbòho.
Ẹ tẹ̀ tún sọ pé ó wà lára àwọn tó lọ bọ́ọ̀sì ilé ìjì Sunday Adéyẹmọ. Ẹ bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣiríṣiríṣiríṣi àwọn ọ̀rọ̀ tó yẹ pé kò lè ṣẹ́tù tó ń bẹ. Arántí ọ̀ wípé gbà yẹn gbogbo gbàtẹ́ sọ̀rọ̀ yìí tí Sunday Adéyẹmọ Ìgbòho ń bẹ ní prison ní Benin. Àwọn ohun tẹ́ ń fẹnu yín sọ, ẹ fẹ́ máa fi dákún ọ̀rọ̀ tí Sunday Adéyẹmọ Ìgbòho ní abẹ́fẹ́ kó release ẹ̀. Ọmọ àlè Ilé Ifẹ̀, ọmọ àlè Ilé Ifẹ̀, ṣé ẹ fẹ́ fi jẹ́ kí wọ́n release Ìgbòho ní? Bá mi pé ètò yẹn pin kó lọ ẹ pin. Ẹ má dá mi dá, èmi ò ṣe give away. Bí mo ṣe wà ń bíbá, èmi ò ṣe give away. Ṣé rí pé kí ni ò platform tèmi yìí, èmi ò fi powó, mi ò ń gbowó lórí platform yìí o, ìmonetize ẹ̀. Àbí tí mo sọ kò yé yín? Ọ̀rọ̀ data, Ọlọ́run nìkan náà ló ń bọ́ àṣírí mi. Mo mọ data mélòó tí mo ti ń lò lórí kinní yìí. So tí mi ò bá wá ṣe give away yẹn ní pé mi ò ṣe tá àti ṣe fún yẹn. Ẹjọ́ bá mi pé tò yìí. Bí mo ṣe wà yìí, mi ò gbowó lórí YouTube mi orí, nítorí Yorùbá Nation ni mo fi sí. Mi ò ṣẹ̀ṣẹ̀ YouTube tó gbé lé 40 subscriber. Ibo ni mo ti fẹ́ rówó gbà ń bẹ̀? Mi ò gbowó lórí Facebook, mi ò gbowó lórí YouTube. Ọlọ́run nìkan ló ń bò mí láṣìírí. Èmi ò wá ṣe give away torí pé mi ò rí èèyàn kan fún mi lówó data, ìǹdẹ̀ gbowó lórí ẹ̀. Mò ń kàn ń ṣe ìwọ̀nba tèmi tèmi lè ṣe ni mò ń ṣe bẹ́ẹ̀. Mò ń dẹ̀ ra data, kò séèyàn tó ń fún mi lówó data àfa àwọn aláàánú kọ̀ọ̀kan tọ́lọ́run náà tí wọ́n lè èèyàn bàbá kan. Ẹ bá mi pé tòun ẹjọ́, ẹ má máa wò pé torí pé bóyá àwọn ò ṣe give away yẹn ni pé àwa kí lorúkọ ẹ̀, àwọn ò fowó lórí ẹ̀. Àwa ń ṣe é ní pé kí lorúkọ ẹ̀, followers mélòó mo ní tí Facebook ó fún mi lówó? YouTube wọn ò fún mi ₦1 ń bẹ̀. Ìdèṣe tán ìtọ́lọ́run tó bá ṣe fún Yorùbá Nation, tí Ọlọ́run gba Yorùbá Nation, inú wa ó dùn, ìdùnnú wa ni. Ẹ bá wa pín ètò yẹn jọ, ẹ má wù owó nítorí pé báwo ṣe give away, àwọn ò gbowó lórí ẹ̀. So bá ṣe bí mo ṣe ń sọ lọ, ẹ̀yin ọmọ àlè Ilé Ifẹ̀, ẹ lọ ṣàgbéjẹmọ́wọ́. Ọlọ́run lòun fẹ́ rìn, ó fẹ́ gbalẹ̀ Yorùbá, Yorùbá ń lọ sẹ́. Ẹ fẹ́ ẹ̀kọ́, ẹ fẹ́ ẹ̀kọ́, ẹ lọ túra mú o, because Ọlọ́run lẹ fẹ́ bá jà. Ìjà yìí kìí ṣe tàwọn ọmọ Yorùbá. Mo kí màmá wa Evangelist Táíwò Esther, ẹ ṣé o màmá, ẹ kújọ́ mẹ́ta o, a kú ìsinmi òní. Lórúkọ Jésù, a ò ní ṣe lásán. Yorùbá Nation all the way ni. Ibi tá à ń lọ, a ó débẹ̀. Ẹ bá mi pé ètò yẹn. So ẹ wò ó.
Ní machine tí wọ́n fi ń fọ̀.
Machine tí wọ́n fi ń fọ̀ lẹ́ ń wò lọ́kàn yẹn.
Gbogbo àwọn.
Ṣe rí?
Wọ́n kì í ṣiṣẹ́ lọ́sàn-án. Alẹ́ náà máa bẹ̀rẹ̀ iṣẹ́.
Ṣe rí gbogbo irú kinní náà? Ṣé bá ṣe fẹ́ ṣe ni? Àwọn èèyàn kan wọ́n ń gbègbè ayé pé nobody can challenge me, nobody can hold me. Then táwọn èèyàn bá wá ń sọ̀rọ̀ síta, tí wọ́n ń sọ̀rọ̀ sókè lórí àwọn èèyàn yẹn, ẹ máa wá mú wọn lọ́tàá. Ẹ fẹ́ máa wá fi kí Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ fẹ́ máa pè lọ́tàá. Kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ máa sọ lórí bàbá yẹn. Kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ máa sọ lórí bàbá yẹn. Ẹ lọ bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run òun ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n àti òye. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí lórí Nàìjíríà yìí, ṣe àmọ́ ẹgbẹ́ iná tí àwọn ará bí dá, ẹ̀rí pé ó ti ń jó wọn. Kó tó yé wọn á pẹ́, very soon á máa ṣe wá báyìí. Iná tí wọ́n dá àwọn ará bí tí wọ́n rò pé àwọn smart, iná táwọn dá ó ti wá ń jó wọn báyìí. Mo ti sọ fún yín pé ohun tó ṣẹlẹ̀ ń jò ní táwọn ọmọ Ísírẹ́lì fẹ́ kó fẹ́ kú òlóko ẹrú Íjíbítì yẹn tí òkùnkùn pa lanu. Ohun tó máa ṣẹlẹ̀ bíi fíìmù níṣẹ́, ẹ lọ kọ́ sílẹ̀. Ẹ̀yin ẹ lọ, ohun tó máa ṣẹlẹ̀ lọ́rọ̀ ọ̀rọ̀ Yorùbá Nation bíi fíìmù ló máa jẹ́, bógo tí ń jẹ́ tọlọ́run. Bí Ọlọ́run ṣe fẹ́ rìn nìyẹn. Ẹ bí Ọlọ́run ṣe fẹ́ rìn lórí ọ̀rọ̀ Yorùbá Nation ni. Torí ẹ̀yin tí ń wò pé Yorùbá Nation go, Yorùbá Nation, àbí ṣé ẹ fẹ́ ẹ ṣe tó ẹ fẹ́ ẹ lè bọ́ lọ́run jà ni? Ṣé ẹ ṣe tó ẹ lè wọ̀ ìyá ìjà pẹ̀lú Ọlọ́run? Ìgbà tí Ọlọ́run bá ṣe tán pẹ̀lú yín, mo bi yín léèrè, ṣé ẹ̀yin ṣe tán? Ṣé ẹ lè gba ìbínú Ọlọ́run dúró? Ẹ̀yin ọmọ àlè Ilé Ifẹ̀ tẹ́ ń dojúkọ ti Sunday Adéyẹmọ Ìgbòho torí pé Ọlọ́run rán níṣẹ́, ó dẹ̀ dìde. Ó ní láì àwọn ìran òun ò lè jìyà. Òun ò jà nítorí Yorùbá nìkan, pé ẹ rò pé torí Ọ̀yọ́ State ló fi ń jà ni. Chief Sunday Adéyẹmọ Ìgbòho, I know, is not a self-centered person. Ó nífẹ̀ẹ́ gbogbo ọmọ ìran Yorùbá ní bó sì dẹ̀ ṣe yẹ kó rí nìyẹn. Èmi yìí tí a rí ní Ọ̀yọ́ State ni mo ti wá.
But nígbà míì tí mo bá ti fẹ́ lọ ṣe awareness báyìí, màá lọ sáwọn state mi tí èdè ṣe state mi, torí mi mo lè wá látọ̀yọ́ state. Tí mi ò bá gbé látọ̀yọ́ state nǹkan, tí mi ò bá gbé ń bẹ̀. So àwọn ibi tí mò ń gbé, àgbègbè ibi tí mò ń gbé, mi ò lè lọ ṣe awareness ń bẹ̀. Ẹ́ àgbègbè bòmí, torí èmi gbàgbọ́ pé Yorùbá kan náà ni wá. Ìyà tí wọ́n ń jẹ lọ́yọ́ State ni wọ́n ń jẹ ní wọ́n ń jẹ lọ́ṣogbo, lọ́ṣun State. Ìyà tí wọ́n ń jẹ lọ́ṣun State ni wọ́n ń jẹ ní Èkó. Ìyà tó ń jẹ táwọn Yorùbá ń jẹ lẹ́kọ̀ọ́, òun náà ni wọ́n tún ń jẹ ní Èkìtì. So Chief Sunday Adéyẹmọ Ìgbòho is for ó wà fún gbogbo ìran Yorùbá ni, òun ò sí. Bẹ́ẹ̀ ni bàbá Bánjí Akíntóyè, bẹ́ẹ̀ ni ìyàwó Onítìrí, òun ń ṣe gbogbo kíní fún gbogbo ọmọ ìran Yorùbá ni, wọn ò ṣe fún state wọn, because tá bá fẹ́ tẹ̀lé àwọn èèyàn kan, àwọn èèyàn kan tó pé wọ́n daft ìgbà yẹn, wọ́n máa sọ pé ẹ àdúgbò ibi tó wà, state ibi tó wà, ìwọ náà padà sí state ibi tó wà. Tá a bá fẹ́ sọ bẹ́ẹ̀, tó bá gbé ṣé state by state la fẹ́ jà fún, la bá fẹ́ jà fún gbogbo wa lápapọ̀? And that is what Chief Sunday Adéyẹmọ Ìgbòho is doing, and that is why everybody love him, because òun pín káríkárí, kò fi síbì kan. Gbogbo ọmọ Yorùbá ni tiẹ̀. Tó bá sá ti jẹ́ ọmọ Yorùbá tó jẹ́ 100% full blooded Yorùbá, you are for Chief Sunday Adéyẹmọ Ìgbòho.
You speak the truth about the country.
So àwọn people yìí, mo sọ fún yín pé iná tí wọ́n ń jó báyìí, tí wọ́n dá, ó ti ń jó wọn o. Ṣé wọ́n ti ń béèrè fún kí lorúkọ ẹ̀, kí ló state security? Ẹ̀jọ̀ ìjọ la ti ń béèrè pé I need the state security. Ọ̀rọ̀ ń bọ́rọ̀ bọ̀, ọ̀rọ̀ ń bọ́rọ̀ bọ̀ ooo, ọ̀rọ̀ yẹn ó ti ń bọ́rọ̀ bọ̀ báyìí. Ìgbà yìí làárọ̀ tarúgbó ṣoge, ṣé ìgbà yìí làárọ̀ àyàyàyàyà Yorùbá ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe tó. Mo ní ìgbà yìí làárọ̀ ni, ṣé ojú wọn ṣẹ̀ṣẹ̀ là? Màá fi kinní kan hàn yín lónìí. Mo fẹ́ lọ fi kinní kan hàn yín. Wọ́n ń bá.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.